Ìdí tí mo fi fẹ́ẹ́ gba adé onípáálí lẹ́yìn tí mo ti ní mi ò fẹ́ tẹ́lẹ̀ rèé: Ládọ́jà. Lẹ́yìn tí ìròyìn ti gbòde kan pé Ọ̀tún Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Ràṣídì Ládọ́jà, ti ní òun yóò gba adé onípáálí tó ti fi ìgbà kan ní pé òun kò fẹ́, ní oríṣiríṣiì ọ̀rọ̀ tó ń ṣẹ́yọ lórí ìpinnu gómìnà Ọ̀yọ́ tẹ́lẹ̀ náà. Ohun tí a gbọ́ ni pé ọ̀sẹ̀ yìí ni Olóyè Ládọ́jà yóò gba adé ọ̀hún pàápàá, kò ní pẹ́ rárá. Nígbà tó ń ṣàlàyé ìdí tí ó fi fẹ́ gba adé onípáálí gẹ́gẹ́ bó ṣe pè é lásìkò tí gómìnà olóògbé Abíọ́lá Ajímọ̀bí ń fún àwọn àgbà oyè Ìbàdàn yòókù ládé náà, Ládọ́jà ní pé mo pinnu láti gba adé kò túmọ̀ sí pé mo ti di ọba, ìkìlọ̀ kan tó wà níbẹ̀ nìyẹn. Mo pinnu láti gba adé yìí nítorí ipa tí àwọn ọmọ Ìbàdàn àti àwọn tí kìí ṣe ọmọ Ìbàdàn kó lórí ọ̀rọ̀ náà. Mo gbé ìjọba olóògbé Abíọ́lá Ajímọ̀bí lọ sí kóòtù lórí ọ̀rọ̀ yìí, mo sì jàre kó tó di wípé wọ́n pe ẹjọ́ kòtẹ́milọ́rùn. Ẹjọ́ náà sì wà ní kóòtù tí Ọba Sálíù Adétúnjì fi wàjà. Wọ́n rọ̀ mí pé kí n jáwọ́ lórí ẹjọ́ náà kó má bàa dí ìyànsípò ọba olóògbé Lẹ́kan Balógun lọ́wọ́, mo sì gbà. Lẹ́yìn tí wọ́n fi Balógun jọba tán ni ìjọba Ṣèyí Mákindé tún gbé ọ̀rọ̀ adé ìlẹ̀kẹ̀ yìí jáde. Nígbà tí mi ò bá wọn dá sí ti tẹ́lẹ̀, kò sóhun tó kàn mí láti gbà á. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.